Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àròyé ògbàgbọ̀n ìrìnbá ti àròyé. Pasuma wọn dàgbà ní tó ń wá. Àjíṣe bí Pasuma làwọn yóò. Àjíṣe bí Pasuma làwọn rí. Ó sì tó ká méjì kíkó. Ìṣẹ́jú ṣe lọ pàṣẹ. Olókèrè lọ pàṣẹ. Nípa wọn sí olóṣè làkàtà. Wọ́n mọ̀ yẹ wọ́n ẹ̀rọ bí àlàyé. Ọ̀rọ̀ pàṣẹ náà ń lu ọ̀rọ̀ tí Bọ́lá ni wọ́n sọ. Ọ̀rọ̀ pàṣẹ náà ń lu ọ̀rọ̀ tí Bọ́lá ni wọ́n sọ. Ẹ̀ṣọ̀rọ̀ ṣeré ṣeré ẹ̀ṣọ̀rọ̀ ṣeré ṣeré. Ẹni ṣe orí ọkọ̀ bá ò, òun ta sí ẹni ṣe bá ò. Ẹni ṣe orí ọkọ̀ bá ò, òun ta sí ẹni ṣe bá ò. Báyìí náà ni ó, báyìí náà ni ó lọ́sọ̀. Àní báyìí náà ni ó. Àní báyìí náà ni ó. Àní báyìí náà ni ó lọ́sọ̀. Àní báyìí náà ni ó lọ́sọ̀. Àní báyìí náà ni ó. Ọmọ kò ní ṣẹ̀ṣẹ̀ náà. Láti kékeré gbòdò, ó yẹ ṣe ọ̀gbìn. Àní kò ní ṣẹ̀ṣẹ̀. Láti kékeré gbòdò. Láti kò ní ṣẹ̀ṣẹ̀. Àní kò ní ṣẹ̀ṣẹ̀. Láti kékeré gbòdò. Àwọn tó ní wọ́n sábà ìmọ̀ sọ pé ó tí bá bá mo lè ṣe. Táwọn bá bá ń jọ mọ́. Àwọn tó ní wọ́n sábà ìmọ̀ sọ pé ó tí bá bá mo lè ṣe. Àwọn bá bá ń jọ mọ́. Iye ẹ̀sùn mẹ́rin bá sùn wá. Ọmọ náà. Iye ẹ̀sùn mẹ́rin bá sùn wá. Ọmọ náà. Etí ilẹ̀ ṣáàbì gbọ́, ojú ilẹ̀ ṣáàbì rí. Òkè àgbàtàlà ní kò, ìtàkùn tó ní bẹ́ẹ̀ ìbàdó. Lórí afọ́jú ẹ̀rọ odò, orí kọ́kọ́rọ́ ilé Just náà ní ìjọ́sọ̀. Ọmọ just náà ní bàṣọ. Just náà ní, just náà ní, just náà ní bàṣọ. Hey, oya, èmi o. Alájì, ọmọ alájà, bàbá alájà, gbogbo àjọ, gbogbo gbòkíà, gbòkíjà, gbowórí. Mo pè mí lórúkọ tó pè mí lórúkọ pé àwọn tèmi lọ sọ pé kí àwọn ọlọ́jọ́ kọ́. Àwọn tèmi lọ sọ pé kí àwọn ọlọ́jọ́ kọ́. Kí ló dé tó gèjà o? Ó bẹ̀rẹ̀ àti ìwà. Àti ṣùgbọ́n ọ̀gbọ̀n. Alábìlẹ̀ ẹ má bọ̀ sọ̀rọ̀ owó ẹja. Ẹ má bọ̀ sọ̀rọ̀ owó ẹja. Ọ̀rọ̀ lọ́mọkùnrin sọ̀rọ̀ bọ̀ ẹ má bọ̀ sọ̀rọ̀ owó ẹja. Ibà sí òwe sọ̀rọ̀ àgbàdá. Adémọ̀ṣeré délé Adégún kẹ̀kẹ́. Adéṣeré délé Adégún kẹ̀kẹ́. Ibi tí ẹlẹ́yìn ìjòkó. Ó tọ́ ní pẹ́lẹ́yìn pẹ́lẹ́yìn kẹ̀kẹ́. Adélòó lọ́wọ́ kí la ó fi ṣèyí o. Ẹgbẹ́ màṣẹ́dá wọ́n sọ ògbè sí ayé. Adébàárò sọ Adébàjìyà. Ìyá ọ̀dẹ̀ kì í ṣó ní ọbẹ̀ bàbá wọn. Olú ènìyàn ṣe ká nígbà. Adéjọ Ẹgbẹ́yẹmí, olórí oko, gbogbo task force, gbogbo task force, ẹgbẹ́ ẹbí Sáyidì, bàbá wa, gbogbo task force, Lagos State. Nígbà sí ẹsẹ̀ àkàtà kún. Lélelelele jùmọ̀lá kẹjọ jẹ o. Lélelelele jùmọ̀lá kẹjọ jẹ o. Májọ báwọn dàṣà yẹn, àṣà tí ó bá wà ní. Bàbá kírun tọ́nà kí tèmi jẹ́. Ọmọ kárí inú kan, kò ní í ṣe àrárá, ẹ̀fọ́ inú kan, kò ní tí ì ṣe. Ẹ bá wà fọmọ òṣì náà pẹ́ẹ́pẹ́ yẹn o. Ọmọdé tó ní bóun bá dàgbà, ayẹyẹ ló mọ ọmọ jẹ́. Orí ẹyẹ yóò ṣe ẹbọrin, òní tí ọmọ dàgbà ẹtùmọ̀. Small doctor, ọmọ pàṣẹ náà mi. Ó ti pẹ́ náà, ọmọ bẹ̀ta, alájí ọmọ bẹ̀ta. Ìyá àti sáà àwọn ìbáṣe. Bàbá small doctor ooo. Àì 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 ìyá tíṣà ẹgbọ́gbọ́ rẹ̀. Ẹ ti rí ìyá tíṣà ìyá olóríire náà rẹ̀ bá ṣe. Bá a ṣe ó ẹsẹ̀ àgbàdá. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ìjìká tí ó jẹ́ kẹrù ìjà.
Congratulations. Ìyá olóríire tó bímọ olóríire. Congratulations. Ẹ̀yin ló yẹ kí mo yóò dùn jù lórí. Ọ̀gá wọn sì máa kọrin kí wọ́n di ultimate. Ajíbọ̀lá bá a fún wa ìgbà wọn sórí wọn. Lélelélelélé. Lélelélé. Èmi náà ń bí. Èmi náà ń bí. Èmi náà ń wí. Pàṣẹ náà ń wí. Alábí o. Èmi náà ń bí. Èmi náà ń Agége, thank you for supporting Pasuma, thank you for supporting Ọmọ Yatisha. God bless you all. Agége wà o, àràràràrà.
One time, ladies and gentlemen.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.